Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, òun ni olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló máa gbéra kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ fò lọ sí òkè òkun, tó sì jẹ́ pé níṣe ni àwọn kan bẹ̀rẹ̀ sí ní máa gbé ìròyìn kiri pé nítorí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, ó wá ju àdó olóró, ìyún tó lóyìnbó ń pè ní bomb, sí ilẹ̀ Haúsá ní ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó sá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, kó máa sá lọ sókè òkun. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé Tinubu ò sá fún Trump rárá o. Ìròyìn ẹlẹ́jẹ̀ iná sì ń gbé kiri pé nítorí Donald Trump òun ni Tinubu inú fi kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tó kọjá ìlọ́gànjọ́ òru ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2025, the 26th of December 2025, ìní ààrẹ Donald Trump inú mà kéde ipò òun ju bọ́ǹbù síbi tí àwọn afẹ̀míṣòfò tó ń farapamọ́ sí ní ilẹ̀ Haúsá, tó sì jẹ́ pé ìjọba Nàìjíríà ni ló ń padà jẹ́ tànmọ́lẹ̀ sọ̀rọ̀ náà wípé ìpínlẹ̀ Sokoto gan ní àdó olóró táwọn sójà Amẹ́ríkà tán jù ọ̀hún wà, nítorí pé Trump kò dárúkọ ìpínlẹ̀ tí wọ́n ti ju bọ́ǹbù ọ̀hún. Ṣá o, nítorí ọ̀rọ̀ yìí ní àwọn kan fi ń gbé ìròyìn kiri wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lójijì lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 28 nínú oṣù kejìlá, the 28th of December 2025, nítorí tí wọ́n ní Tinubu ò ní lérò láti lọ sí òkè òkun tẹ́lẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a fìdí ìdí tí Tinubu tó fi kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun a ti fìdí ẹ̀ múlẹ̀ o, tí kò sì sọ̀rọ̀ pé bóyá ó ń sá fún Donald Trump tàbí bóyá ìbẹ̀rù Donald Trump ló jẹ́ kó kúrò, tí kò sí níbẹ̀ rárá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìsinmi tí Tinubu wà fún báyìí tó kéde bóun yóò wá lo ìsinmi òun lẹ́kọ̀ọ́ náà ló sì ń tẹ̀síwájú lókè òkun. A gbọ́ pé bó bá ti wà lókè òkun àti bẹ́ẹ̀ ni ó gbà lọ sí ìpàdé pàtàkì tí ọba ìlú Dubai, ìyún orílẹ̀-èdè United Arab Emirates, tó pè sí, èyí tí ó wáyé láàrin ọjọ́ 10 sọ́jọ́ 11 oṣù kẹ́ni ọdún yìí. Ibẹ̀ ní Tinubu gbà lọ, tó sì jẹ́ pé lẹ́yìn ìpàdé náà ni ó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nǹkan méjì ni ló gbé Tinubu kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lójijì lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí. Nǹkan àkọ́kọ́, a gbọ́ pé Tinubu fẹ́ ṣe àwọn ìpàdé kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 àti ọ̀rọ̀ òṣèlú ọdún 2026, pàápàá bí ó ṣe ṣe sáà kejì. A gbọ́ pé ó ti láwọn tí Tinubu yóò bá ṣèpàdé àti bí ó ṣe lọ túnra mú tí ó bẹ̀rẹ̀ ìjíròrò lórí bí ó ṣe ṣe sáà kejì. Bẹ́ẹ̀ la gbọ́ pé lẹ́yìn eléyìí, Tinubu yóò tó fi ọ̀rọ̀ náà fún ara àǹfààní náà fún ara ẹ̀ nísinmi, bẹ́ẹ̀ ni ó tún fi ṣe àyẹ̀wò ìlera ẹ̀, èyí tó lóyìnbó ń pè ní general body check-up.